Hey guys, welcome back to yet another exciting video from DevDev. In today's video, the video is about how we praise God in Yoruba language, and this praise rendition is done by secondary school students. I hope you enjoy it.
Kábíyèsí o, Olúwa mi. Kábíyèsí o, aládé wúrà o, àjẹdá, aṣẹ̀dá, ọba tí ń jẹ́ èmi ni mí ní, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, elétí dáwọ̀ ẹ̀dá, àfárò mẹ́ta, àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé, àpáta ayérayé, kábíyèsí o, aládé wúrà o. Kábíyèsí Ọlọ́run mo ṣe ẹni tí ò lọ́ba ló ń fọba ṣeré, Ọlọ́run mi, bàbá mi, arúgbó ọjọ́, àdàgbà má pàrọ̀. Oníṣẹ́ ti ṣe tán, oníṣẹ́ ti ṣe tán o. Tẹ́ bá ti ṣe bóyá máa jẹ́ mi níwò tèmi, mo ní kí ni A, B, D, A, E, F, G,
Lónìí iyebíye, gbàmùgbàmù, ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀, iná fẹjú tótó, jọ̀rọ̀jọ̀rọ̀, ìmìdá ọlá, lámilámi, múnimúni, inú ọlá, olórí ẹ̀ríran, ọ̀rọ̀gọ̀jìmọ̀ òde ọ̀run, paríparí ọlá, rẹpẹtẹ tí ò lópin, bàbá kẹta tó bá wa lórí, ẹ̀kí náà mi o, tàbí oṣó bá, bá ti sẹ́ríkì nìyí, wúrà iyebíye, yàgbàmùyàgbà òde ọ̀run, ayé lẹ́ẹ̀kan ṣoṣo.
B, B, G, I, B, I, O, Ọ, B, R, I, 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 U, W, I. Ọba lẹ ó máa jẹ́. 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 Ọba tí a kì í tá ò lè kì í tọ́ o. Ọba lẹ ó máa jẹ́. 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 Ọba tí a kì í tá ò lè kì í tọ́ o. Ọba lẹ ó máa. Kí là ń fọba pè? Ọba o, ọba láṣẹ ọba. Kí là ń fọba pè? Ọba o, ọba láṣẹ ọba. Kí là ń fọba pè? Ọba o, ọba láṣẹ ọba. Kí là ń fọba pè? Ọba o, ọba láṣẹ ọba. Kí là ń fọba pè? Ọba o, ọba láṣẹ ọba.
And that's the end of today's video. Thank you for watching. If you like this content, please remember to drop your comments in the comment section. Also remember to like this video and share this video. Also remember to subscribe to my YouTube channel, and please do turn on your notification bell. Thank you so much for watching this video, and to my next video, stay blessed.